Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kẹ́sì. Kẹ́sì.
Ẹ jẹ́ ká sún sẹ́yìn ká lè rí ya.
Ẹ fọ̀nà sílẹ̀ báyìí o. Kámẹ́rà inú ẹ̀ bá sún sẹ́yìn kámẹ́rà. Kámẹ́rà ìwọ̀nba lẹ máa ṣe máa jẹ fún aláyè sà. Ẹ lè kábà ibi ní ìsàlá ẹ yẹ kó kọjá. Ako, Ako. Oya, ẹ fún aláyè.
Oya, let's move down. Lórí ọmọ bá jẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.